Lágídí kì í kú. Ẹ gbọ́dọ̀ kú. Ọmọ lágídí kì í kú. Àlùjọ, bàbá àlùjọ. Ìyàwó Ìjẹ̀bú ni. Ó fún tí mi àdùnní. Bí ọbẹ̀ gbogbo Sẹ́ríkì. Welcome on board if you're just joining in. Good morning, good afternoon. Hey, Carol.
Adéṣẹ́gun Akànní. Adéṣẹ́gun bí ìjọba sí ìrìn Sẹ́ríkì. Èyí tó ti dára kò bá ní bàjẹ́ o. Ọ̀lẹ́ni ọmọ òfò ṣeré, òyìnbó tó ta àtúntà fún kí ilẹ̀ gbèjé pẹ̀jọ́ láìdé. Adéṣẹ́gun Akànní wá sí ìrìn Sẹ́ríkì. Àkànní wá sí ìrìn ọkọ láró kẹ́ẹ̀mí aya bàbá. Ọláró kẹ́ẹ̀mí àgbékẹ́ mi kọ́. Aláṣẹ Goldsworth International. Ọlárẹ̀wájú ni ẹ ò mànìdọ́là ẹ̀yìn o. Gbogbo jíjà jíjà Àkànní o. Ọlọ́wọ́n bá ó mọ̀ bá mi. Pẹ̀lú kúkúrú jẹ́ níyà. Àkànní wá sí ìwò ìkú ní kékeré. Jésù wá sí ẹ̀kọ́
Sẹ́ríkì.
Àwọn tó láyé débi ọmọ fò ṣeré. Ìyá òyìnbó tó ń ta pépà ọkọ̀ láti fa. Ọ̀làjì ọmọ fò ṣeré, òyìnbó tó ta pépà mi o. Pépà táwọn kan sọnù. Pépà táwọn kan sọ ní wùnú ní. Pépà táwọn kan sọ ní wùnú wá. Òun làkàní wá sí òbí. Òun ló láìdí ọmọ fò ṣeré. Lọ́sàn-án bíi dọ́là tó dowó ńlá. Òyìnbó tó ta pépà ọ̀láìdé. Láìdí ọkọ̀ láti màá dùn. Ọmọ bó ṣeré wàá ṣerú èyí fọmọ tiẹ̀.
Wàsíù mo jí sí láàárọ̀ yìí.
Láìdé fowó ṣeré sọ pé pàdé owó.
Iná ràn, ó kọ ọmọ tí yóò tọwọ́ bẹ́ẹ̀rù iná ràn. Gègéré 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 gègéré. Good morning, good afternoon. Kí ló ń pa ẹ́ lẹ́rìn wọ̀? Wàsíù ló ṣe mí sí lórí bẹ́ẹ̀dì mi láàárọ̀ yìí. Tó ẹ káàárọ̀ o. Àárọ̀ làwa ṣì wà ń bí báyìí. Excuse me. I think it's about 8:26 here this morning. Ẹ̀yin ará Naija, ẹ káàsán. Ará Europe, everywhere. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. My name is Detola Aduke Sweetest. Ìkòdú ọ̀gá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré. I forgot to tag my other page on here, so Let me quickly share my chart Page.
Ẹ má wá sọ́nà bí o tẹ́ bá fẹ́ ṣọ́.
Okay.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
My can sáré share the other page.
Name is Detola Aduke Sweetest.
So, again, Madam ẹ káàárọ̀ sir. I miss you. Ẹ jọ̀ọ́, I just have a couple of things that I want to share. If you're just joining in, welcome on board. A kú ìsinmi òní. Uncle Alade, how are you? Ikodu Oga. Madam ẹ káàárọ̀ sir. Ajani Saidi Baslo. I love you lots, Uncle. How are you? Erosion, how is you? Ṣé mi ni wọ́n fi ń rẹ́rìn? Kúṣẹ́. As you can see, the title of my chart, it says Men and Women. And when I say men and women, I want to mention a couple of things relationship wise. Nǹkan tí mo mọ̀ láyé yìí ni pé kò sẹ́ni tó gbọ́n tán. Kò sóbìnrin tó gbọ́n tán. Kò dẹ̀ sọ́kùnrin tó gbọ́n tán. Àtayébáyé, from way back, lọkùnrin ò tí ń ṣe dáadáa pẹ̀lú obìnrin. Obìnrin náà ò kì í ṣe dáadáa pẹ̀lú ọkùnrin. One thing I say oftentimes is when a man meets a woman or boy meets a girl, we're coming from different worlds. Our upbringing, our background, our environment, our communities are not the same. But nǹkan tó máa ń hold relationship tá à ń rí, tá à ń fetí gbọ́, tó máa ń hold it down, oftentimes is understanding, is maturity, is respect. Let me repeat that again. Understanding, maturity, respect. Ṣé rí those three words tí kò bá sí nínú relationship. No, I take that back. Understanding, respect, maturity, tolerance. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn tèmi mọ̀ lọ́gbọ́n ọmọdé tèmi. If it's not in a relationship, it can rarely work. Everybody, trial and error la wà. Like I said, nobody is flawless. Nobody goes into a relationship and says, "Yes, I know it all." Nobody goes into it and says, "Yes, I can do this on my own." When I say relationship, I'm talking about boy, girl, man, woman. I'm not referring to maybe family or friends or whatever right now. Wọ́n ní tàbá rí tàbá wí àrí, tó bá bí wá àrí wí, tó bá béèrè lọ́wọ́ wa a máa rí sọ. You can never ever go into a relationship láì má fi ọwọ́ eléyìí láti fi wọ eléyìí. It goes together. Relationships is a two-way street. A relationship cannot be domineering. It cannot be. It's not going to work. Ṣé rí, oftentimes, Ọlọ́run kò ṣàánú oníkálukú. Nǹkan tó máa ń wun ẹlòmíì, ó lè máa wun ẹlẹ́dàá ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ lè máa gbàrú ẹ̀ fún. But most people tend to force things. That's why it doesn't work. Ẹni tó gbọ́n tán, ẹni tó fi òun pé òun gbọ́n tán, ẹni tó fi òun pé òun mọ̀ tán, ìgbà míì àwọn ló máa ń gọ̀ jù. Because they have that thing in their head that they know everything.
Meanwhile, like, they don't know 50% of what they feel they know. And there are loopholes here and there. When I say understanding, ní this day and age tàwa yìí, ní irú age àwa 30, 50 and above, tí a bá understand what relationship is all about, then we have another thing coming. Then we haven't learned anything from the past. We haven't. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tó wà nílé ọkọ. Gbogbo ọjọ́ ayé wọn, single women ló máa ń bú. Inú ilé ibi tẹwà kò ń ṣe mímọ̀ ṣe yín. Ọlọ́run ló ń gbà fún yín. And oftentimes, most of you jazz it up. Ẹ máa wá ń renew jazz yín láti ní ibùjókòó. Kò sí obìnrin náà láyé yìí tí ò tọrọ ibùjókòó rọrùn. Kò sí obìnrin tí kò fẹ́ wà nínú ilé ọkọ. Kò sí obìnrin tí ò fẹ́ kó jẹ́ pé yes, èmi ni. Ilé ayé yìí ò gbà bẹ́ẹ̀ mọ́. So ọ̀tọ̀ lẹ máa struggle láti fi gọ̀ǹgọ̀ fa ọkọ, láti fi gọ̀ǹgọ̀ fa ọkùnrin. Most women this day and age, that's how you roll. You force men on yourselves, you force relationships on yourself because you want it. Most times, I'm not saying everybody. Ẹ máa force ipe, ah, ẹ lágbájá kan mò ń date ẹ. Yes, èèyàn máa need láti tọ́jú ara ẹ̀, èèyàn máa ṣe àjòsà rẹ̀, but o ò lè force ọkùnrin kó wà pẹ̀lú ẹ̀. So all that jazz thing you do, that's why it backfires. Another thing is, tẹ́ bá ti eventually mú ọkùnrin mọ́lẹ̀, tẹ́ ti dé mọ́lẹ̀, renewal láti wà, ìtọ́jú pé kó dúró ńlé, kó máa wà pẹ̀lú yín, kó ríṣẹ́ ṣe, kó rí ná, kó rí lò. Most women pray for their men like that. Kò sí obìnrin tó ní làákàyè tó rí ẹ̀ pé tí ò ń gbàdúrà kọ́kọ́ ń ṣoríire. Eré yẹn wà lọ́tọ̀. Ọ̀tọ̀ lẹ máa sáré pé kó má wò ta. Ọ̀tọ̀ lẹ máa sáré pé àwọn ọmọ tẹ bí, kójúkójú má wò wọ́n, kí nǹkan kan má ṣe wọ́n, kí gbá má ṣe, káwo má ṣe. So it is continuous. Ojúbọlé ojúbọlé tẹ máa ń tìbọ̀ káàkiri. Ìyẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí ọkùnrin, mo máa ń sọ pé there were most men are most women's enemies. Màá tún continue láti máa sọ. It's just that it's not a good thing. I don't do it. Recording people. Bó ṣe rí ẹ̀yin ọkùnrin, ó dàbí pé ẹ need láti listen sí bẹ́ẹ̀ ṣe máa ń bá obìnrin sọ̀rọ̀ when you are toasting them. You need to hear yourselves. You need to hear the things you say to women. You need to hear you sọ òkè tẹ́ máa sọ dilẹ̀. Ó yẹ kéèyàn máa replay bẹ́ẹ̀ ṣe máa ń toast èèyàn, bẹ́ẹ̀ ṣe máa ń ask èèyàn out, àwọn nǹkan tẹ́ máa ń ṣe, àwọn nǹkan tẹ́ máa ń sọ. Kéèyàn máa make reference sí. Oftentimes when you go into relationships, it's all lovey-dovey. Ẹ máa jóra yín gẹ̀. That is the point in time that a woman feels, ah, okay, oh, ah, bọ̀bọ́ yìí fẹ́ serious o, bọ̀bọ́ yìí ò serious o. Then you as a woman will make the decision depending on ọwọ́ tó bá gbé wá bá ẹ. Ipe ẹni yìí, ah, ṣó fẹ́ fẹ́ mi ni, ṣó máa fẹ́ mi ni, ṣé kinní kan ni, gbogbo yẹn la máa ń rò lọ́pọlọ wa. That's when most girlfriends become ìyàwó òjijì.
Ìyàwó òjijì in the sense that they will start worrying about the man. They will start taking care of the man. They will start cooking for the man. They will start doing all the things a woman is supposed to be doing. But sweetheart, bó ṣe ń ṣe, mind you, obìnrin mi, possibility wà pé ó ń ṣe elsewhere for the same man you are doing it for is there. But how do we know? This day and age, I wish there were radars. Ipe tí ọkùnrin bá wá báyàn, tó bá ti ń pa àwọn irọ́ ọ̀bẹ̀rẹ̀ yẹn, kí àlámórí wọn báyìí kó máa laná. Kókò bá ṣe gbà ó, kí omi tó bá ti bẹ̀rẹ̀, kó ló ẹ lè tètè sá. Because nǹkan tí most women, you base what men tell you on what you want to hear. They tell us what they feel we want to hear. It is left to us to use our discretion. Gbogbo wa kọ́ la gbọ́n tán. Some of us are still learning. Some of us have learned from our relationships in the past. If there's anything I'm not going to do on social media anymore that I have not done on social media in years, it's been my relationship to social media. Let me repeat that again. If there's anything that I won't do on social media, is bring my issues in my relationship on social media. I have done it before and I learned. Not in a hard way, but I learned. I met a man on social media, on Facebook. We met in a group and he was attracted to the way I talk, my sense of reasoning, and then other things, Bobby voice, all that. The guy was tall. I like tall men. Cute in his own way, but he's intelligent. We started talking, as in lórí Facebook. Not talking like that, though, but we noticed that we liked each other from when I post, he will comment, and then you will know when a man likes a woman like that. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. We talked for a minute. A máa pera wa ká tó sùn. A máa pera wa tá bá jí. Normal boy, girl, liking each other routine. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, when I went to Nigeria, I met him. When I was going home, of course, normal thing, ọkùnrin àtobìnrin, when you like each other, you will do things for each other. I bought things home for him. Things that I felt he would like. And the relationship was there. Now, before I went to Nigeria, I had a couple of groups. I had a sex group then. Mo yìí ní two other groups tó you are on nísìn. Jẹ́ general talk, but it's been a while since I've gone in there. So, nínú group yẹn, nínú lórí Facebook, there's this young lady tó máa ń pè mí ní sis mi, sis mi, sis mi. Lady máa ń sọ pé òun ò bọ́kùnrin sùn in a while. Èmi máa ń, when I talk to her pé, "Ọmọ, you are a young woman, ó ní láti enjoy life ẹ, blah blah blah." We talk. So ó ṣáà notice pé mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀, but people in the group ended up knowing that the guy and myself were talking. So One day she just came to meet me inbox and pé, "Oh, so this is the Lagbaja that you pay," pé ó dà pé òun rí pé mi àti or something. The guy's conversation came up. When I went to Nigeria, we kicked it, the guy and myself. But I didn't like something about him. He was very arrogant. I respected him, but èmi ò kí ń gbà fún un. Tó bá sọ nǹkan tí ò bá go well pẹ̀lú mi, I have my ways of telling him pé, "Ah, bọ̀bọ̀, ọmọ, bó ṣe sọ yìí kò lè rí bẹ́ẹ̀," or whatever. I have my ways of telling him pé, "Ah, this thing can't go this way. Kí ló dé tí nǹkan ṣe rí báyìí?" But he's, like I said, he's very intelligent. Kò dẹ̀ mọ̀rọ̀ sọ rárá rárá, ọmọ Ìbàdàn ni. I went to Nigeria, we met. When I came back here, we were still talking. But I now noticed that mi ò feel bó ṣe máa ń bá mi sọ̀rọ̀ with disrespect ńgbà míì. Ṣé understand? So one thing I do when I like a man or when I'm in love with a man, tí mo dẹ̀ rí pé bó ṣe bóyá ó ń disrespect me àbí ó ń bá mi sọ̀rọ̀ rudely or verbal abuse and all that, I face God. Pé Ọlọ́run, ìfẹ́ tí mo ní sọmọkùnrin, má mi yọ, ẹ yọ kúrò lọ́kàn mi. When I'm hurt, I cry. I beg God, k'Ọlọ́run ṣàánú mi, and I cry. But mo máa ń ṣàdúrà yẹn pé kí Ọlọ́run yọ, kó yọ ìfọ́ yẹn kúrò lọ́kàn mi. I just started withdrawing gradually. So one day I was trying to delete some phone, my storage was full. So I was deleting pictures and videos. I now saw his picture. Di ọ̀la bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò mẹ́ni tó send ẹ̀ sí mi. I saw his picture, the picture of the lady that I'm talking about. Tí mo ní òun tó sọ pé òun ò dóko for years. And two other people, mi mọ̀ wọ́n. Mo kàn rí fọ́tò yẹn nínú storage mi ni. So I deleted it. I didn't think anything of it. I felt okay. She went to Nigeria, whatever, wọ́n ríra wọn, whatever. Mi tí ẹ rò ó. A friend of mine now, bóyá a few days later, a friend of mine now came into my inbox pé, ah, pé there is a group, òun wà ní group yẹn o, pé wọ́n fa wàhálà ní group yẹn o, pé ọ̀rọ̀ mi dẹ̀ ni ọ̀rọ̀ náà. Bá ní, ah, kí ló ṣẹlẹ̀? She now mentioned the guy's name and the lady's name nínú group yẹn, pé girl yẹn sọ yí pé èmi lèmi ní kí ẹni tẹ́mi ń date tẹ́lẹ̀ yẹn kó wá bá òun sùn, kó wá test bóyá òun dóko àbó òun ò dóko. So all the wèrè they were doing, all the chats and everything, my friend was just sending it to me. And me, I was just laughing. I was just laughing. Débi pé àwọn tó wà nínú group yẹn, they were actually cursing at the girl and the guy. Pé àpérò ọ̀rẹ́ òṣìwò nìyẹn? Báwo ló ṣe máa lọ bá ọ̀rẹ́ báwo ló ṣe sọ́nà? Báwo ni girl yẹn ṣe máa lọ bá boyfriend tèmi sùn? Blah blah blah. If you're just joining in, welcome on board. Good morning, good afternoon. So they were really cursing at them. "Ah, mountain of fire will fire you. Kini kan will burn you. Kini kan, you shouldn't have done that to Sweetest. You shouldn't have shaken kini kan. You shouldn't have shaken kini kan." So me, I'm just like, okay, it is what it is. Wọ́n ṣera wọn nìyẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, this girl kò bímọ rí, but she got a child out of this relationship with the guy. Ó bímọ fún bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tèmi fẹ́ yẹn, ó bímọ fún. Mo kàn tún kọjú sọ́lọ́run pé, ah, Ọlọ́run bá mi yọ gbogbo kíní pátápátá. Believe you me, God did just that for me. And I was cool, I was okay. Wọ́n bímọ fúnra wọn sìn. Ọmọkùnrin yẹn ò fẹ́ girl yẹn sílé.
Bí a few years ago, wọ́n bú mi bì kan. So èèyàn kan wá ń sọ bẹ́ẹ̀ pé èmi gba ọkọ girl yẹn, wípé ṣèbí mi gbọ́kọ ẹ̀ ni. Mo wá mú gbogbo pictures tèmi àti bọ̀bọ́ yẹn tájọ yà ńgbà tí mo lọ sẹ́kọ̀ọ́, which you could see that it was two lovebirds and all that. This guy knows my daughter. Mo ṣe fifth birthday ọmọ mi fún, he was there. My late dad met him. My mom met him because ó wá kí mi ní Sùúrùlérè. Ṣé you understand? So it was something that we were talking together that we fífẹ́, as in fífẹ́. You understand? We talked for a minute before I went home, before we met and all that. So ó ṣáà sọ kí ni ẹ̀, mo kàn mú gbogbo fọ́tò tèmi àti bọ̀bọ́ yẹn jọ yà, mo kàn ẹ kúkú mímí me, I talk with proof. So I just posted the whole thing on social media pé ṣé ẹni tó snatch ọkọ lọ́wọ́ ẹ̀ lélẹ́yìí or whatever. Good morning. I saw you. Akusimi. I'm on live chat right now. I see you leaving a message for me. I'll get back. I'll inbox you when I'm done. So, long story short, that one went by. So I, Adetola, learned not to bring my relationship on social media. Tí nǹkan bá ṣe mí, mi rò bẹ́ẹ̀ anybody rí mi pé mo dárúkọ pé Aduke is dating somebody, Aduke is with somebody, because I learned. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Most people on social media, this is where it ends. And when I say where it ends, is coming on your page to make comments, to click like, to click love, to like you, to abuse you, to curse at you. This is where it ends. Nobody is in your shoes to know the way you're feeling, to know how you're feeling, what goes on inside of you, to know the issues that you go through. So when you bring your issues on social media, left, right, center, and middle, people will talk a whole lot of crap. They don't know you. Thank you for the love. They don't know you. Ẹni tó bá mọ̀ ẹ́, will come tó jẹ́ cowards. They will come with fake profiles to come and attack you for whatever stupid reasons best known to them. Number one lesson, I am saying it again. If you have a relationship that is not on solid ground, don't bring it to Facebook. Don't flash nothing. Don't pepper anybody. Your relationships like that is not for public consumption. It's for yourself. It's your companionship. It's your relationship. It's for you to keep your body and soul together. Kéèyàn lè máa rí èèyàn bá sọ̀rọ̀, kéèyàn máa bá ṣe, kéèyàn máa bá tó pọ̀. That's what a man and a woman relationship is all about. Ẹ bára yín jíròrò. You can never ever be in a relationship kó má ṣe dáadáa fún ìkejì ẹ tí o bá ní opportunity láti ṣe. Tó bá wà nínú relationship tó ní opportunity láti ran ìkejì ẹ lọ́wọ́. Tó bá wà nínú relationship tó bá ní opportunity yẹn láti ran ìkejì ẹ lọ́wọ́, go ahead and do so. Má rò lẹ́ẹ̀mejì, kó wá yáfi gbogbo ẹ̀, kó yáfi ẹ̀ fọlọ́run. Ṣó wá rí ìwọ tó bá ràn lọ́wọ́ nínú relationship tó wà yẹn? Má joyè abáramóore jẹ, má joyè ìkà ẹ̀dá, má joyè àfẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí. Kò sí nǹkan tẹ̀dá ń ṣe láyé yìí Tí ò ní àtúbọ̀tán. Tó bá ṣe dáadáa, wàá bá ń bẹ̀. Tó bá ṣèdàkejì, wàá bá ń bẹ̀. Uncle mi, good morning, sir. How are you? Ẹ ṣé, sir. Ìkòdú ọ̀gá. Wàá bá ń bẹ̀. Ariwo kan tí mi ò ní yé máa pa ní ilé ayé tèmi. Ntẹ̀dá bá ń ṣe, kó máa ro tọmọ. Nǹkan tí ẹ̀dá bá ń ṣe, kó máa ro ọjọ́ ọ̀la. Kò sí ìwà tí èmi Adétọ́lá bá wù. I think about my daughter. Whatever I'm going through, I put my daughter first. I have my own life to live as an individual. But tí máa ro nǹkan, mo máa ro tọmọ mi mọ́. Tí n bá ṣe dáadáa with no pretenses, dáadáa máa máa bá mi. Dáadáa yẹn ń bá mi bó ṣe lè wù kó kéré kó tóbi mọ́. Mo dẹ̀ ń rí. When you see some people sometimes, you will know within you that you can't deal with them. Thank you very much for the love. You will know you can't deal with them because you see the way they behave. You see their utterances. Ọmọ ẹlòmíì ò lè wá síwájú ẹ̀ sìn kó lóun bá ràn lọ́wọ́ wá, kó ló fẹ́ ṣèrànlọ́wọ́ yẹn fún pẹ̀lú ìwà tí ẹni yẹn bá wù sí ẹ. Let me say this. For those going into relationships, do so because you want a relationship. Do so with open mind. Don't go into it because of your selfish interest. Don't go into it because of what you want to gain out of it. You are going into a relationship. From the beginning of that relationship, you've been defensive. Let me repeat that again. You are going into a relationship. From the beginning, o ti ń sára. From the beginning, o ti ń ṣọ́ ẹni yẹn lọ́wọ́, ò ń ṣọ́ lẹ́sẹ̀. From the beginning, o ti ń wá mistakes. Bẹ́ẹ̀ ni sà. From the beginning, o ti ń wá kẹ́ni yẹn ṣìṣe. Why go into the relationship to start with? Ẹ jẹ́ kí n tún nǹkan tí mo sọ yẹn sọ. Ìbẹ̀rẹ̀ pẹpẹ relationship ọkùnrin àtobìnrin. Ọkùnrin ló lọ bá obìnrin. Obìnrin tó lọ bá yẹn, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn ló ti ń wá àṣìṣe ẹ̀, ló ti ń wá ẹ̀sùn tó fẹ́ kà sí lẹ́sẹ̀. From the beginning, you've been looking for mistakes. You've been looking for faults. Why go into the relationship to start with? You might as well let that person be. Ayé la ti bá. Obìnrin ń ṣe sọ́kùnrin, ọkùnrin ń ṣe sọ. Tí máa rí ọkùnrin tó wù mí, I will tell him. Màá sọ fún pé mo like ẹ̀. Mi kì í ṣọmọdé. I am 52 years old. I have a right to my life. I have a right to make myself happy. So if any man comes my way, I don't pepper. If I like you, I'll tell you I like you. If I don't like you, I won't respond to you at all. Nínú inbox mi, ṣé mọ̀ pé àwọn èèyàn lè send message sí èèyàn nínú inbox, kó kà kó má respond. I'm not exaggerating. Tẹ́ bá mọ messages tó máa ń wà nínú inbox mi. But I read and And I don't respond. Ó jẹ́rọ́, ó jẹ́ òótọ́, I'm not ready to find out. I am not ready to find out. Èèyàn kan yìí bú mi lánàá, àbí kò bú mi náà, ó kàn fi pé òun ti ń try láti bá mi sọ̀rọ̀ látijọ́ ìmọ̀, òun ignore òun, mi tiẹ̀ dáhùn, mi tiẹ̀ ṣe anything, because kò sí nǹkan tí fẹ́ dáhùn sí. I don't come on Facebook to pick men. I don't. And I'm not going to start now. Everybody ló deserve happiness. Everybody deserves to have a companion. But your companionship, you have to be on the same page. If you are not on the same page, it's not going to work. Again, I've said it. You cannot go into a relationship already ó ti wà on the guard. What is the point of going into a relationship that you have recorded conversations? You are recording èèyàn tó ń fi àyà ẹ, tó ń fi àyà ẹ lù. You are recording ẹni tó ń mú erection ẹ, ó ń ti bọnú òbò ẹ. You are recording èèyàn tó máa gbé ọyàn ẹ, tó máa gbé sẹ́nu. You are recording èèyàn tó ń fún ẹ ní sexual pleasure. You are recording somebody who makes you feel the man or a man or feel like a man. What is the agenda behind it? What is the point of having a girlfriend? That girlfriend comes to your house and you have recorders in your house. Ó ní recorder tó ń fi hálé káàkiri. It shouldn't be. Anybody that knows me, including my daughter, I no dey wear cloth inside house. I'm cooking, I cook naked. Tí máa ń sóúnjẹ, ìhòhò ni máa ń gbàǹgbà mi. The only time tí mi ní sí ìhòhò bí a mo ro towel is tí bá ń dín dòdò kóróró má tàbá mi. It's a habit for me. When I come into my house, I go out and I come in. When I enter my house, the first thing I want to do is take my clothes off. Ọlọ́run ló fàṣà bí kẹ́mi. Ọyàn mi máa ṣe báyìí káàkiri inú ilé ni. I don't wear clothes in the house. That's just me. When I'm with my guy too, I may have a robe on, but nothing, no bra, no underwear. I may ní mo sọ ọ́. Pé òkè bóyá gbóra wa tán ẹ̀hẹ́n, mo lè wọ robe àbí kí n kàn jọ agbádá kan sọ́rùn. That's the end of it. Because the next minute, a tún lè fẹ́ ṣe fàájì again. I don't wear clothes. So why would you have cameras in your house? Kí ni èròǹgbà irú èèyàn yẹn sí obìnrin tó ń fàyà lù, obìnrin tó ń ṣe oúnjẹ tó ń jẹ, obìnrin tó ń ro ire fún ẹ? Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó flawless. Like I said, we're coming from two different worlds. Ìwà wa ò lè bára wa mu. The only thing we can do is to understand and tolerate each other. Àwọn parents wa tó ti fẹ́ra wọn for donkey years, Wọn ò mọ́ra wọn tán. Ká má tí ì wá sáwa ta wá ń ta. Àwa ta dẹ̀ wá ń ta ń sìn, Ọlọ́run ṣògo ni most people wà. Kò sí sùúrù lérè mọ́. Tó bá fẹ́ yàwó kan tí ò bá ti ṣe bí, tó fẹ́ yàwó kan sílé bí ò ṣe bí ìyàwó, kí a ò ti bọ́ta, ò ti fẹ́ lọ mẹ́lòmíì. You're not even willing and ready to learn about that person. You're not ready to. Ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin obìnrin náà ẹ̀ ready láti dúró. Nǹkan tó máa wá ń sún mi ni pé ẹ máa complain pé there are a lot of single women out there. Yes, they are. There's single mothers out there, single mothers especially. Ẹ̀yin ọkùnrin tẹ́ wá ń ta lẹ́ẹ̀fẹ́ kí single woman dúró lé ọkọ, lẹ́ẹ̀fẹ́ kán dúró lé yín. Bí ìdẹ́mẹ̀ṣẹ̀ tán ṣẹ̀yìn. Another thing is, when you see two people tó ń tẹ̀léra wọn, maturity levels yàtọ̀. Èèyàn kan máa wà more street smart ju èèyàn kejì lọ. Àní sẹ́tẹ̀ bá ti sí ní same page, ìṣòro ní relationship yẹn àti work ó máa difficult. Ìkan máa jọ́ta, ìkan máa jópè. Ọgbọ́n ìkan ó máa ju tìkejì lọ. Mo ń wò náà, where's that coming from? Ọgbọ́n èèyàn kan ó máa ju tìkejì lọ nítorí exposure, nítorí lifestyle, nítorí the kind of people tẹ́ni yẹn ń roll pẹ̀lú. What do we call maturity? Maturity is not age o. Ẹlòmíì 50 tí ò lọ́gbọ́n, tí ò ní làákàyè. Ẹlòmíì dẹ̀ wà ní 30 tí làákàyè ẹ̀ àtọgbọ́n orí ẹ̀ tó ju ti 50 yẹn lọ. Ẹ̀yin ọkùnrin wa, èmi ò mọ bá ṣe fẹ́ sọ o. Ẹ jọ̀ọ́, kí ló dé tó ṣe jẹ́ pé obìnrin tó bá ń ṣe dáadáa pẹ̀lú yín, ẹ lè ṣe dáadáa pẹ̀lú wọn? Obìnrin ṣe máa ń ṣe àgbákò àwọn ọkùnrin tó kì í treat wọn right. Am I happy with the way Yoruba men treat most of their women? No. Especially nílùú òyìnbó. The way you treat foreigners are way better than the way you treat your own people gangan gangan. Nítorí pé kí ni a máa ń gbàgbàkúgbà lọ́wọ́ yín. Tí ọkùnrin bá ti dúró síwájú ẹ tó ti sọ fún ẹ pé yes, òun fẹ́ take second wife, òun fẹ́ take third wife, bákan méjì ni, is either you accept or you get to step in. Ṣé máa ń rò bí pé a lè figagbága pẹ̀lú yín ni? Because tó bá dúró síwájú mi tó sọ fún mi pé yes, mo fẹ́ fẹ́yàwó kejì, mo fẹ́ fẹ́yàwó kẹta, kí ló ṣe mí náà tèmi náà ò lè sọ fún ẹ pé mi náà máa lọ fẹ́ lòmíì? Bọ̀ nǹkan tí culture wa ń dálẹ̀ ní lives àwa obìnrin sometimes kò pay wa, kò pay wa rárá. Be submissive, be submissive, be submissive. Nítẹríba, nítẹríba. Kò sí bó ṣe lè nítẹríba tó. Tọkùnrin yẹn bá ti get ready láti take the walk, he will. Gbogbo obìnrin tó wà lé ọkọ kọ́ ló níwà. Obìnrin tó wà ń ta tí ò sí ilé ọkọ gan, ìmí inú wọn níwà ju ẹni tó wà nílé lọ.
Àkọọ́lẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run kọ̀ọ̀kan mọ́. Not having a husband does not mean you're not good people. Not having a wife does not mean you're not good people. Ó wà nílé ọkọ, inú ẹ̀ ò dùn, òun lá ṣúgà. Kéèyàn dá wà gan, ìfọ̀kànbalẹ̀ wà ńbẹ̀. Àti dókòó kì í ṣe problem. A woman, there's no matter how ugly you are, no matter how ugly a woman is, okó kan yìí máa máa lè mú kiri. Okó kan yìí ṣe kíni, ó máa máa yìí máa lè mú kiri. Unfortunately, most of you men, we talk, females talk. Most of you men out there, you don't even have the strength anymore to fuck a good pussy. You don't. Gbogbo àwọn rubbish and nonsense tẹ́ ń mú yẹn. Àlekó, àfàtọ̀, àṣekínní kan. Tèmiládé, I love you, darling. How are you? Báwo ni ọkọ mi? Oríṣiríṣi nǹkan lẹ̀ ń lò tẹ́ ń dàpọ̀ sí tẹ́ fi ń dóbò. That natural strength gan sí within you mọ́. So kí lẹ̀ ń wá kiri? Another thing I see in some men is the arrogancy. Torí pé o mọ̀ pọ́ ọmọ ẹ̀lẹ́ láìkẹ́, o mọ̀ pọ́ ọmọ ẹ̀lẹ́ nífẹ̀ẹ́, wàá máa ṣe wọ́nranwọ́nran. Kò dáa. Wàá máa bully ẹ̀. You make that person go through emotional abuse because you know that person likes you, because you know that person loves you. You become arrogant. I've seen it. I've heard it. We've talked about it. Gbogbo obìnrin tó ń bí ọmọ, ọmọ tó bímọ tó ń dátọ, ṣọ́dá dóra wọn ni. Gbogbo obìnrin tó become single mothers lénìí, ṣé bọ́kùnrin kan ló put wọn in the family way? What the fuck are the men in their lives? Where the fuck are the men? Where are they? There with other women. Other women tọ́lọ báyìí náà wọn ò tún dúró ń bẹ̀. Ṣóbìnrin ń dáńdó rẹ̀ ni? Nǹkan tẹ́ ń sọ sóbìnrin lórí, tẹ́ ń ti obìnrin bọ obìnrin lórí, tóbìnrin ń gbọ́, obìnrin fi ń dúró tí ló fi ń nífẹ̀ẹ́ yín now. You go as far as going in the family way with them. Mi ì yọ oyún rí láyé mi. Èmi Adétọ́lá tẹ̀ ń wò yìí. Oyún bàjẹ́ rí lára mi lẹ́ẹ̀kan láyé mi. Àṣàbí mi is my child. Àwọn èèyàn máa ń sọ fún wa ní à mínìmí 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 tó ń pàṣẹ, bàbá ẹ̀ ló jọ. Èmi máa ń sọ pé mi ló jọ. But when you see Àṣàbí, she's the Etty, typical Etty, yellow. My daughter has a father's physique, as in stature. The dad is lanky and tall. Gbà tèmi ń tẹ̀lé bàbá Àṣàbí, bàbá Àṣàbí níyàwó, but I never, never for once felt pé maybe I wanted to live with them or do nothing. Ẹ fẹ́ gbọ́? À ń tẹ̀léra wa, yes. He comes to me. I didn't know when I was pregnant. All I knew was I was sick. Alhaji dẹ̀ wà nílé mi jọ náà. Wọ́n ní ẹ kinní kan ó lọ mọ epo mo ní bóyá mi mọ nǹkan tó ń pe kinní yẹn ní, I don't know what it's called, bí bombs ṣá, mi ti gbàgbé nǹkan tó ń pè. Ó wá ní à ń pé ṣé mo ó ní ṣe pé ṣèbí epo wà nílé, mo lépo wà, ló bá lọ gbé, ló bá fi ń pa mí lára. So I felt uncomfortable pé which one is all this epo shit kind of thing? You know? Mo kàn bínú dìde, mo kàn lọ wẹ̀ pé gbogbo epo yìí máa bá gbogbo Mi ò lè jókòó, mi ò lè ṣe, mi ò lè mọ̀, mi ò lè dùbúlẹ̀. So I went to take, I've said this before, I went to take a bath. Bí dẹ̀ ṣe lọ wẹ̀ báyìí, mo gba kí lorúkọ ẹ̀ lọ ni, mo gba hospital lọ. I didn't know I was pregnant. Ìgbà tí mo dé hospital tó ṣe test fún mi lọ ni mo lóyún. Ṣé mi mo fira mi sí way yẹn ni? Yes, mo ń dóko with him. And there's one thing about me, for those that know me, ọmọ mi like máa pokó méjì pọ̀. Nǹkan tí máa han yín mọ́ yẹn ni mo han yín mọ́ at that time. O lè tó bá ti wá ń ṣe ségesège, máa máa fà sẹ́yìn fún ẹ, máa lọ́ bò mí. That's me. Not because of anything, but it's just my own style. Ṣẹ̀bẹ́ ọkọ ló sọ èmi di ìyá àṣàbí tí mo fi become single mom léni. Things didn't work out between us. And the reason it didn't work out is because he raised his hand and he slapped me. Ó fẹ́ bá mi ní argument me that I wasn't ready for it, and I was avoiding him in the house. And the next thing, he slapped me, and that was it. He apologized. But nǹkan yẹn ò kọ́kọ́ kọ́kọ́. I wasn't like lovey-dovey on him like that at all anyway. Èèyàn ló sọ èmi di single mom now. It's not what I wanted for my life. I see myself as Mrs. Somebody. Not just anybody, a rich man, Papa. Ṣé understand? But bí ṣe sọ, àkọlé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo wa kọ́ la máa níyàwó, gbogbo wa kọ́ la máa níyàwó, gbogbo wa la máa lọ́kọ. Ọkùnrin míì máa wà, ó máa marry, marry, marry. Tí ò bá ní work, kò work ni. You can't do anything about it. Some ọkùnrin ò ní wà. Bẹ́ẹ̀ ọkùnrin, bí obìnrin bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé obìnrin ò ní wà, ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan náà ò ní wà náà. Ẹ̀yin ọkùnrin kan wà láyé yìí, ẹ fẹ́rẹ̀ fún ẹni tẹ́ ń fẹ́ rárá. Ẹ kì í rorí kan ẹni yẹn. How can you be with a woman and that woman's progress is not paramount to you? I don't understand. And it is sheer pure wickedness. Kódà, mo máa sọ pé ọkùnrin ní enemies obìnrin. So how do you protect us? I don't get it. If a woman is doing right by you, do right by her. Do right by her. Ẹ má ṣèkà fóbìnrin. Àgàgà obìnrin tó wà pẹ̀lú yín, obìnrin tó ń fẹ́re fún yín, obìnrin tó ń gbọ́ títí yín. Ó ń fóúnjẹ tẹ́ yín lọ́rùn, ó ń fòbò tẹ́ yín lọ́rùn, ó ń fìwà tẹ́ yín lọ́rùn. Ẹ kí lẹ tún ń wá kiri gangan, kò yé mi. Why go into a relationship that you don't want to nurture? I don't understand it. Where is the maturity level? Where is it? Where is that maturity level? Where is it? Should I agree that when they say age is nothing but a number? Kò dákẹ́ máa yanyan jẹ. Kò dákẹ́ máa ṣe burúkú pẹ̀lú obìnrin tó bá ń ṣe dáadáa pẹ̀lú yín. Mi ní gbogbo obìnrin ló dáa. Bóyá tó bá ń ṣe dáadáa fún yín, tó fẹ́re fún yín, ẹ̀dẹ̀ ṣe. Ẹ mọ nǹkan tó máa ń wà lórí ẹ̀mí mi ṣá. Ṣe máa ń rò ń pa àwọn ọmọ yín ṣá rárá? Do you men, do you think about your children? Do you think about your female kids? How many of you men can come out to say that, ah, irú ìwà tí mò ń wù, irú ọkùnrin bíi tèmi ní kọ́mọ mi obìnrin pàdé? Oh, skin, kí lẹ pé? Ah, mo ṣe rí kíní yẹn ní ṣá. Ẹgbèsè àbí kí leléyìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? It was just some bumps on my body. Mi tẹ́ mọ nǹkan tó ń pè.
How many of you men can sit down within yourselves and say, "Ah, ìwà tí bí ṣe ń hùwà sáwọn obìnrin ta o, bí ṣe ń ṣe pẹ̀lú ọmọbìnrin yìí, ah, mi ìtọrọ orú ẹ̀ fọmọ mi o"? How many of you can boldly say that? Please. Ẹ má jẹ́ ká fi ilé ayé títí wa ká fi bọ́lá àwọn ọmọ wa jẹ́. It's not good. It's not fair. Ara wa, àwa obìnrin náà, we need to be careful. I've said it, there's no radar in front of a man. But just be, ẹ má máa àwọn emotions ẹ má máa jẹ́ kó máa overcloud àwọn nǹkan tó yẹ ká máa pick up on. Some of us are more emotional than others. Some of us women. Ṣé rí obìnrin tó bá gbọ́n pẹ̀lú ọkùnrin this day and age, ojú obìnrin yẹn ti rí ni o. Ojú obìnrin yẹn ti ṣe kíni? Ojú obìnrin yẹn ti rí. Ojú obìnrin yẹn ó ti rí. And the good thing about it pé ẹni yẹn ní experience ni pé ẹni yẹn learn from. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Èmi Adétọ́lá, èmi ò lè gbé relationship mi wá sórí Facebook. Mi ì lè fi relationship mi lọ àwọn èèyàn. Not on social media. And if I do, lówelówe là ń lùlù àgídìgbò tó tó bí òwe. We can come on social media, we can rub minds, yes, on issues. Do you understand? We can do that. But there are ways and manners of going about it. Abánidá kò ní báni débẹ̀. It's really sad and disheartening when we see our own people coming out and airing their dirty linens in the public. Not just the public, but where the government is involved. Èmi àti yín ò ní fẹ́ wọn lògbà lágbára Ọlọ́run. Èmi àti yín à ní fẹ́ wọn lògbà. Èmi Adétọ́lá, mi ní rógun ẹjọ́, èmi ò ní rógun ọlọ́pàá. Kó rí bẹ́ẹ̀ fún Afẹ́nifẹ́re. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Cherry social media, this Facebook, people need to be very, very, very careful. If you feel, ah, ibo ni mo fi kinní yẹn sí náà? If you feel you open the fake account and they don't know where that fake account is from, èèyàn tọrọ ẹ̀ bí ìyá àbèjì o. Ṣé kí n sọ reason fún yín? Níjọ́, I think it was on, where was that? Was that Thursday or Friday? Ashabi was coming into the house. Ó wá check mail. Nígbà tó check mail, ó kó mails gùnkè. Ó bá mi nu yàrá mi. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí o. Ó wá ní àwọn onímọ̀ mo lóun tí mo ti kó mails mà. Ó wá ń bi mí pé, ah, pé why is Facebook sending you a mail? Mo ní èmi Facebook. Mail yẹn ni mo kọ́kọ́ yọ nínú pile tó kó dání. Ṣé mọ̀ pé my name on Facebook is Detola Aduke. The mail Facebook sent me had my name, Adetola Ogunsanya, with my address on it. That's why on social media, on this Facebook, Tó máa ń sọ pé data èèyàn wà registered, wọn ò parọ́ o. The mail I received from Facebook was a check. Mi mọ̀, ó dẹ̀ pé mo ya ẹ̀yìn check yẹn, mi mọ̀ ibi tó wà, mi bá fi hàn yín sìn. Facebook sọ pé àwọn ṣe settlement kan. Facebook, mi ò ní monetization o. Mi ò ní monetization lórí page mi o. Even though I'm qualified for it. Facebook sent me that mail. In that mail was a check for $397, which I deposit. I took it to my bank. I deposited it. The $397 is in my account now. I did not use Adetola Ogunsanya for my page. Adetola Aduke Sweetest ni mo lò, ni mo ń lò. And they sent me an email to my address. Not an ordinary email o. A financial institution email, mail. A check of $397 from Facebook. I'm not on monetization. Kí ló kọ sínú kíní yẹn náà? Wọ́n ní ipe there was some sort of settlement. Ipe mo dẹ̀ wà lára àwọn tó fún ní owó settlement yẹn. Kódà mi tẹ mi nǹkan mi check lèmi rí. Afemi Ferris, I went to go and deposit. I deposited it in my account on Friday. No, on was that Thursday? I think it was on yeah, Thursday, not Friday. I deposited the check on Thursday. Check from Facebook. I don't have monetization, and they sent me a check. My name is Adetola Ogunsanya, as you all know, but I don't use my last name on social media. And Facebook sent. So we have to be, if you think all the shit you are doing, they don't know. Èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì o. Èèyàn ṣe kí ni? Kò tún ara ẹ̀ bí ìyá àbèjì. If you're just joining in, good afternoon and welcome on board. It's still morning here in Chicago. Sọ̀rọ̀ mú mi o. Mo fall like mad. Now Facebook has my, they have my address with my full name. Even though I didn't put my address on whatever, they don't ask you for your address anyway. So if you think you're on fake profile and they don't know where the IP address is from, you're fucking yourself up. When push comes to shove, they will come for you. So ẹ̀yin ọkùnrin àtobìnrin tẹ́ ń ṣoríṣiríṣi yamayama lórí Facebook, you need to be careful. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, tẹ́jọ́ ṣe ní kọ̀kọ̀ tó wá jẹ́ gbangba wálé àlẹ́ tí ń tu gbangba wálé àtẹ tí ń tu yẹn, kò sẹ́ni tó máa tẹ̀lé yín when push comes to shove. Where is Baba Ijesha today? Gbogbo àwọn wèrè tán bọ́ta tán láwọn àwọn support ẹ̀, àwọn ń ṣe gbá, àwọn ń ṣàwo. Where is Baba Ijesha? He's in jail. Where are all the speaking spoken person for him? Where is Yomi Fabiyi? Where is Baba Olofano? Where is Iya Rainbow? Where are all the so-called speakers on Facebook? Gbogbo àwọn tí mo dárúkọ wọ̀nyẹn àti numerous ones tó kù, èwo nu wọn ni ò tí ì jẹun gbà tán títí Bàbá Ìjẹ̀ṣà mọ́lé? Èwo nu wọn ni ò ìfọwọ́pọ̀yàn? Èwo nu wọn ni ò ìdóbò? Èwo nu wọn ni ò tí ì jẹ? Èwo ni kò sùn sórí bẹ́ẹ̀dẹ̀? I'm on my bed. Look at me. Orí bẹ́ẹ̀dì mi ni mo wà. Ibi tó ti Bàbá Ìjẹ̀ṣà mọ́ sí i. Ta ló wà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀? We have to be careful on Facebook. Be careful of some of the things that were being said on this same Facebook or social media were used against him in the courts.
Sometimes you feel you can't, you just come out and just talk. That's not how it is done. That's not what it is. When it comes to issues, government issues, one has to be very, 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 very careful. Very, very ni mo sọ. There's one of our sons here in Chicago. I did a chat about him. The news picked it up. The local news here. Wọ́n gé chat tèmi ṣe. Wọ́n gé, wọ́n gbé sórí news wọn. And láti wà careful. When issue arise within people, let's be careful of what we're saying. You don't know who is watching you. I don't know who is watching me. We have our names on all these pages. You come out, you talk about government issues, and you feel nobody is watching, nobody is listening. Some people will pick it up and send it to them, and they will use it as an evidence against you. That's what the law court is all about. Kò sẹ́ni tó gbọ́n tán. Jókà ló máa ń yọ fún yàn ní court. Èèyàn ní láti jẹ́ lọ́ọ̀yà láti mọ̀. Làákàyè ọgbọ́n ni. If you think you're the wisest and the smartest, you're the dumbest. Again, I've said it. Men, women relationships, one has got to be careful. Ìwọ̀nba ni nǹkan téèyàn lè dá sí. Tẹ́ bá máa ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe the proper way. Don't bring it on social media, for crying out loud. Abánidá ò ní báni débẹ̀. Whatever anybody is going through, you are the one that is in your own house feeling that heat. Everybody will come. Gbèjà ní limit. Ó níbi tó ń dé. You end up saying hurtful things. You end up saying unpredictable things to each other. Tá a bá pàdé lókè léni, a lè pàdé nsàlẹ̀ lọ́la. Ọkùnrin, do right by women, for God's sake. Most of you, do right by women. Ẹ jọ, ṣé èèyàn ọkùnrin máa wá báyàn sìn olú ẹ̀ máa máa sára ni because kò yé mi mọ́, because you don't know who is who anymore. Ṣé ọkọ máa bá mi sí, o máa toast mi sí, màá máa sá. Mama sá in the sense pé, okay, I don't want him to know what I'm doing. I don't want him to know this. I don't want him to know that. I don't want him to do this. I don't, what is, okay, so why am I with you in the first place? Ọwọ́ la fi ń wẹ ọwọ́ náà. Tí má ṣe dáadáa pẹ̀lú ẹ, ò ṣe, why tó ṣe dáadáa pẹ̀lú mi? Kò ń ṣe gbogbo ìgbà kan lọkùnrin máa ń lówó lọ́wọ́. Kò dẹ̀ ń ṣe gbogbo ìgbà lobìnrin ń lówó lọ́wọ́. But why not assist and help each other when you see pé ẹni yìí òun náà ń try in her own or his own way? Má yan ẹlẹ́dẹ̀ẹ́ èèyàn jẹ. Ó dẹ̀ ṣàánú àwọn ọmọ tó bí sáyé. Obìnrin wà náà, ọmọ tẹ́ ń bí, ẹ̀yin guys wọ̀nyí. You don't think about your futures at all. I've said it earlier. How many men can say that, ah, okay o, ìwà tí mò ń wù o sáwọn obìnrin ń ta o, irú ẹ̀ ní kọ́ wù fọmọ mi obìnrin? Ọkùnrin mélòó ló lè sọ bẹ́ẹ̀? Ọkùnrin mélòó ló lè ṣe àmì sí irú àdúrà yẹn pé bẹ́ẹ̀ ni òbí ṣe ń ṣe pẹ̀lú obìnrin ta o, bẹ́ẹ̀ ni kò ṣe ṣe pẹ̀lú ọmọ mi? How many men can say amen to that? How many men? Gbogbo nǹkan tẹ́ ń ṣe tẹ́ fi ń pa obìnrin lẹ́kún. To men who swindle women, to women who swindle men, how many people have you heard That has died, that they buried that person with materialistic things of life? How many people? Ta lẹ rí rí tó sọ pé nínú coffin ẹ o, wọ́n gbé ilé tó kọ́ sílẹ̀ o, wọ́n gbé síbẹ̀ o. Nínú coffin ẹ o, gbogbo Rolex, Louis Vuitton, kìíní kan Vuitton, Armani Exchange, everything, wọ́n sin mọ́bi tán sí sí. Ẹsẹ̀ mẹ́fà. Wọ́n ní ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. À ń dóko, à ń dóbò, à ń bímọ. Ó yẹ ká máa rajà ire sílẹ̀ fáwọn ọmọ wa ni. You men, you need to stop hurting women. Any women that do right by you, do right by them. Likewise, ẹ̀yin obìnrin, mọ̀ kẹ́yìn obìnrin kan náà wà tẹ́ ẹ̀ nice rárá. And whenever you go into new relationships, don't bring your past into your present. Your past is your past. You've dealt with it. You've been there. You've done that. Let it go. Let everybody move on. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Mo update earlier lénìí. Some blessings, they come in disguise. Gbogbo relationship kan ló máa end ní happily ever after. No. Tó bá wà ní relationship kan tí kò bá work, ó máa mọ oore tọ́lọ́run máa tọ́lọ́run, ó mọ oore àti àánú tọ́lọ́run máa ṣe tó ń ṣe fún ẹ. How many women do we want to count off the finger of our tips? Tó ti end up, tó tàwọn ti end up ní body bags. It's not our wish for them, but it happened because they didn't get out of it. Auntie Joke Jacobs, I met her during my auntie's burial. She came. I admire Auntie Joke and Uncle Olu Jacobs. Ẹ wo bó ṣe bára wọn gbó, tó ṣe bára wọn pẹ́ títí títí. Àwọn náà máa ní, wọ́n máa ní kí lorúkọ títí wọn náà. Wọ́n máa láwọn nǹkan tó ti go through now kó tó bára wọn débi tó dé. My mom is in her late 70s. My dad is late. Mi ò rí màmá mi pẹ̀lú ọkùnrin mi rí láyé ẹ̀. I never ever saw my mom with any other man. The only man I knew with her was my father. Emire, I'm still Miss Ogunsanya. On Facebook. And I like it that way. Because I can't bring my relationship on Facebook. Ọmọ coded lawa, man. And I'm enjoying the flow. I am enjoying the flow. Nǹkan tá a bá fẹ́ bára wa sọ, a bára wa sọ. A bá ríra wa, a sọ. Tá a bá ríra wa, a ṣe. Tí nǹkan bá ń dùn mí, I'm not gonna come on social media and mention names that, hey, this, this, that, that, that. No. Because àwọn agbọ̀rọ̀dún ti dúró, àwọn agbọ̀rọ̀dún tó ní nǹkan kan tó better to offer you. I am totally against verbal abuse. I am against financial abuse. I am against physical abuse. I am against sexual abuse. I am not for any of it. I won't take it and I won't condone or tell any woman to take it. But if it is a relationship that one can still save, one can save it. But oftentimes you can't save a relationship that you bring on social media. Once you bring it, forget it. It's gone. That's the honest truth. That relationship is gone. Tó bá ti gbé ẹjọ́ ẹ wá sórí ẹ Facebook, ọmọ gbàgbé mà. Àtẹn tó nífọ̀n, àtẹn tó lè kanná, àtẹn tó dá sọ̀rọ̀ ẹ, Àtẹni tí ò tó dá sọ́rọ̀ ẹ̀, àtẹni tó lọ́kọ, àtẹni tí ò gbélé ọkọ rí, àtẹni tí ò tiẹ̀ mọ jack. Everybody á máa wẹwọ́ sínú ọ̀rọ̀ ẹ̀. Mọ́rẹ́nikẹ́ Ìbírónkẹ́ Oyin sùn ní after 9. Excuse me. Mọ́rẹ́nikẹ́jì Ayọ̀mí. Ò ń bọ̀, kò burú. Excuse me. Got a cold, man. Don't bring your relationship to social media, please. Kò sẹ́ni tó jẹ́ bíbí amónú wa. Why do you need other people's opinion in your life? Good morning, Bo. Káàárọ̀ ọkọ mi. Do me a huge favor, please. Mi tí lògùn mi o. Bá mi warm lemon and honey yẹn. You okay? What happened? Huh?
Nothing. I'm just tired.
You're tired. Lọ wá nǹkan tó máa jẹ kó lògùn ẹ. Can you do that, please?
Yeah.
Thank you. Go warm that thing for one minute. Ó ṣe ọkọ mi, Ọlọ́run awẹ́ adá ẹ̀ sí. Nàìjíríà lágbára Ọlọ́run, ojúkójú òní wọ Ọlọ́run aṣẹ ẹ lọ́mọ lórí alálùbáríkà ọmọ. Àjèrè gbogbo yín lágbára Ọlọ́run. Náà àfọ̀nà ìwé yín á túbọ̀ máa fi yé yín lágbára Ọlọ́run. Eré ayọ̀ yín á ṣojú ẹ̀mí wa. So, bó ṣe jẹ́ nìyẹn o. Please, especially when you're in the public eye, don't bring your relationship to social media. Kò sẹ́ni tó jẹ́ baby. We don't owe anybody any explanation. Yes, there are times that we want to talk. There are times that we want to talk. But when we want to talk, àwọn èèyàn kan wà téèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ. Àwọn èèyàn kan wà téèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ. Facebook yóò ní bó ṣe ń lọ. Ó ní bó ṣe ń lọ. Èèyàn dẹ̀ ní láti wà careful. Èèyàn láti wà careful. Like I said, we all need, and it's not everything that you tell everybody. It's not everything that you come out to tell everybody. A lot of people coming out to talk about you are just there to mock you. And that's the honest truth. They are just out there to mock you. They will say, "Bring your talk." Àwọn even kan bá tiẹ̀ tó bá ro àwọn ẹjọ́ kan fún yàn, àwọn nǹkan kan wà téèyàn gbọ́dọ̀ gbé to the public. Èèyàn máa fi diplomacy àti làákàyè èèyàn máa fi ṣe ni. But that's not the case. It is a horrible, horrible thing to converse. Dúró, dúró, gbèsè báyìí.
It's full. I don't want it to.
Gbé sórí bẹ́ẹ̀. Ṣó bu mọ́ ni?
No.
Did you put the honey in it?
There was honey in it already.
Stir it, please. Ṣé 1 minute ló fi sí àbí 1 minute 30 seconds?
1 minute.
Oh, yeah, bá mi turn it. No, I need to turn. Mo fẹ́ mú ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I don't want the spoon in it. God bless you, baby.
You got it.
Yeah. Ooh, I feel good. Kí ló máa jẹ? Bí mi náà wá nǹkan tí máa jẹ́ kí n lè lóògùn mi. Started the party. So àbámọ̀ bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn o. We need to learn to our manners and approach lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin àtobìnrin dé and láti change orientation wa. We have to understand, respect, be matured and tolerate. Mi ò ṣe relationship expert.
But believe you me, I know what I'm talking about. If we don't have those things, kò lè work. Tá a bá ní gan, èèyàn tún máa fàdúrà kún. Gbogbo nǹkan kan lèèyàn ń gbé wá sórí social media o, especially ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin. Gbogbo aláǹgbá ló dá délẹ̀. Àmì tínú rùn. Ọlọ́run kó ṣàánú oníkálukú. Some people rejoice with you, you don't know what they have for you. So one has got to be careful. Sọmọdé mọ́nú gbogbo àwọn tó wà lórí social media yìí. Mẹ́ni tó máa fọ̀rọ̀ ẹ lọ, mẹ́ni tó máa sọ̀rọ̀ ẹ fún. Wọ́n dẹ̀ máa ń sọ pé tétí ò bá gbọ́ yìnkì, inú ò kì í bàjẹ́. Gbogbo nǹkan kọ́ lèèyàn ń sọ. Abánibá, abánidá kò ní báni débẹ̀. Tí nǹkan bá ti ẹ máa gbé nǹkan wá sórí social media, tẹ́ bá ti gbé wá nǹkan yẹn, ẹ máa máa fẹ́ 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 lójú tó máa fi kan àwọn authorities. Tó bá délẹ̀ tán, kí lẹ ṣe fẹ́ handle ẹ̀? Wọ́n ti tìjẹ̀ṣà mọ́bi tó wà. I'm happy he's there because he molested not one girl, more than one girl. That's a lesson alone. And I've said it to all those people who have fake profiles. If you think people, the people you are going about abusing, some of them will know you, some of them will not know you because you are cowards. Sure, you understand? But your IP addresses, they know. They know the owner of the internet. Pé wọn mẹ́ni tó ń lo internet yẹn, irọ́ ni. Facebook sent me a check of $397. I'm not on monetization. Wọ́n ní settlement kan, mi mọ settlement bó ṣe jẹ́. Orúkọ mi ló wà ńbẹ̀ pẹ̀lú address mi. I didn't use my Adetola Ogunsanya. Mo shorten Detola mi ni. Yet wọ́n kọ orúkọ mi tán pátápátá. Address ilé mi, ibi tí mo dùbúlẹ̀ sí, tí mo lórí bẹ́ẹ̀dì mi, ibẹ̀ gangan ló send ẹ̀ sí. $397. Ìjọ Thursday. Mo dẹ̀ deposit ẹ̀. Ó dẹ̀ ti wà available Friday. $397 from Facebook. Ní ìmọ̀ nǹkan tí mo fi ṣe tán fi sán mi tẹ̀ káàbọ̀. Èmi kàn rí pé ọmọ mi ló mú gùnkè ló ní àá pé Facebook mo lé mi Facebook, ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí. And I opened it up. It was a check for $397. So if you feel they don't know what you're doing on Facebook, ẹ̀ ń tanra yín. Mo ti sọ lẹ́ǹkan, I did a chat. And the local news, the Fox News here in Chicago, they came on my page and took my chat. Wọ́n dẹ̀ yọ ibi tó fẹ́ yọ ńbẹ̀, wọ́n gbé sórí news. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń sọ. Ó déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀. Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin tí iná ò bá wọ̀, kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀. One thing most of you men fail to realize is there's some matured women out there. Àwọn gọ́kọ̀ fẹ́ dóyin kọ́ kóra wọn lọ ni. Pé kẹ́ get the fuck off. Tó máa ti dókó tán, kẹ́ máa lọ, ẹ wúlò mọ́. Torí often times gan, kò sí nǹkan tẹ́ ń ṣe in life wọn. The only thing they need you for is kẹ́ dóra yín, kó ní kálukú bára wọn sùn, kẹ́ everybody get out. There's some matured women like that, some single matured women like that. If I like you, I kick it with you. If I like you like that, I will kick it with you like that, and that's it. If I don't have a sexual chemistry with a man, I don't get turned on. With all the unpredictable names they've called me before, aṣẹ́wó ni, aṣẹ́wó ni. Ṣé obìnrin ni kí n máa lọ bá sùn ni? Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní yokó lọ́rọ̀ mi. Ẹlẹ́dàá mi kọ̀. Ọlọ́run ní yokó lọ́rọ̀ èmi Adétọ́lá Àdùkẹ́. Gbogbo jíjà tó bòdé láwọn is not my thing. I don't like it. I'm not gonna do it. Ọkùnrin náà lèèyàn máa fẹ́ náà. Ẹ máa complain pé obìnrin kan single mother ni. Èèyàn kan ló kọ́ ló sọ di single mother. Let's do right by each other o. Nítorí èní kọ́, nítorí ọjọ́ ọ̀la ni. Ìwà ní gbogbo nǹkan o.
Kò ṣe tó máa dọjọ́ iwájú tá máa ríra wa, tá máa máa ṣépè fúnra wa, which is what most men máa ń gbà láyè sìn. Èpè máa ń tán lé elépè sórí orí ọ̀rọ̀ ọkùnrin míì ni, because ẹ máa ń hùwà èpè lóòótọ́. Téèyàn bá ní kéèyàn lọ, kéèyàn bọ̀. Obìnrin náà dẹ̀ ní tiẹ̀. Wọ́n ti ní kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há òfò èèyàn ò ní ṣẹlòmíì láyé ń bí ṣe bí gbogbo wa pátá nìmọ́lá o. Bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà wò kílẹ̀ wá ń bá ká. Kò séèyàn tí ò ní lọ́wọ́ o. Ẹni tílẹ̀ bá mọ́ bá òun ní bàrà wò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fọpọlọ, ká máa fi ṣe, ẹ jẹ́ ká máa yára one brain. Do right by a woman that is doing right by you. Do right by a man tó ń tọ́jú ẹ. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ ṣe dáadáa pẹ̀lú ọkùnrin tó bá ń ṣe dáadáa pẹ̀lú yín. Majority wa la bímọ kalẹ̀ o. Ẹ jẹ́ ká ro ta ọjọ́ ọ̀la o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀dẹ̀ máa ń ṣe yánmayànmá pẹ̀lú obìnrin tẹ̀ máa ń ṣèkà fún wọn yẹn. Come on. Majority yín dẹ̀ ló bímọ obìnrin kalẹ̀. Ẹ má fi wá tí yín kó bá àwọn ọmọ ọlọ́mọ lọ́jọ́ iwájú o. It's not a good thing. Náà kó ṣàánú gbogbo wa o. Number one thing tèmi máa bẹ lọ́hùn sí ni kọ́lọ́hún kó fún ní kálukú wa níwà. Kọ́lọ́hún ṣàánú oníkálukú, kó fún wa níwà o. Kó fún wa níwà tá a máa fi ṣe dáadáa pẹ̀lú ra wa o. To all those couples out there who are keeping it real with each other, Ọlọ́run ọlọ́jọ́ èní, ìfẹ́ ìjìnlẹ̀ Ọlọ́run àtúbọ̀ fi sí yín láàrin. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí o. Àjọṣepọ̀ yín, Ọlọ́run á máa túbọ̀ lọ́wọ́ sí i pẹ̀lú mímọ́ inú mímọ́. Ọlọ́run á máa lọ́wọ́ sí i. Gbogbo ẹni tó ń fẹ́rù ẹ̀ náà, Ọlọ́run kò ṣe fóníkálukú o. It's all about tolerance, is understanding, it's àjọwà. Máa lọ ṣe kí ni mo ṣe máa ń sọ òyìnbó yẹn? Ó dẹ̀ sápá mi lórí sìn. Àti respect, companionship, that's what it's all about. I mean, mi ìròbó jù yẹn lọ, tó bá dẹ̀ jù yẹn lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ educate ara wa. This is awareness. Stop bringing your shit to social media. It's not all the time that you have to come and say everything that is going on with you. Yes, sometimes we need people to talk to, but you láti pick and choose people you share your personal life with. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀. Téèyàn bá sọ̀rọ̀ ń gbà mí, Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú jẹrà síyàn lára. And emotions wa, bá ṣe ń handle ẹ̀, ó yàtọ̀. Nǹkan tèmi lè gbà, ẹlòmíì ò lè gbà. Nǹkan tẹ́lòmíì lè handle dáadáa, èmi ò lè handle ẹ̀ dáadáa. Ẹlòmíì máa wà. That's why some people will say they want to commit suicide. Ọlọ́run ò ní jẹ́ ká ríro èrò burúkú ni. Gbogbo nǹkan tó máa gbé wa dé edge yẹn pé nǹkan tó dẹ̀ kù nìyẹn, kọ́lọ́run yọ kúrò lẹ́mìí olúwẹ̀, kó máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́. Wọ́n ní tọkùnrin bá ká ní ẹ̀, Ọlọ́run á tẹ́ rug. Ó dẹ̀ jóbìnrin náà ló ká ẹ ní ẹ̀ ní, Ọlọ́run máa tẹ́ rug. Ọlọ́run kó ṣàánú gbogbo wa, Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa o. God bless each and every one of us. My name remains Detola Aduke Sweetest. Ọlọ́run á pẹ̀lú wa o. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí, àjèrè wọn o. Gbogbo nǹkan táwa náà bá máa fi ṣọkọ, tá máa fi ṣèyàwó, tá máa fi ṣèyá, tá máa fi ṣe bàbá fáwọn ọmọ wa, Ọlọ́run á máa pèsè ìrọ̀rùn, kò ní wọ́n wa lágbára Ọlọ́run. Àbámọ̀ bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn o. Have a nice and blessed week ahead. God bless each and every one of us.
Arẹ́nu gbọ́rọ̀ bí ọ̀bẹ. Jẹ́sẹ̀gùn Àkànní wá sí ìhù.
Sẹ́ríkì.
Ọ̀pọ̀ dáró kẹ́.
Àgbékẹ́ Adé.
Àgbékẹ́ Adé. Ìwọ náà.
Wọ́n dáná rú èyí fọ́mọ.
Àkànní Adé.
Àdùkẹ́ Adé. Àgbèdè.
Èdè palẹ̀ ó bàbá.
Yépa.
Arẹ́nu gbọ́rọ̀ bí ọ̀bẹ. Ìjẹ̀bú Igbó. Àkànní Wàsíù Sẹ́ríkì. Àkànní Wàsíù Sẹ́ríkì.
Adéṣẹ́gun Akànní. Adéṣẹ́gun tí ń jọba sí ìrìn Sẹ́ríkì. Èyí tó ti dára kò bá ní bàjẹ́ o.
Ètò tí dára kò mà ní bàjẹ́ o.
Ọlọ́dún ọmọ owó ṣeré. Òyìnbó tó ta àtúntà fún kí ilẹ̀ gbèjé pẹ̀jọ́ láìdé.
Yeah.
Adéṣẹ́gun Akànní wá sí ìrìn Sẹ́ríkì. Àkànní wá sí ìrìn ọkọ láró kẹ́ẹ̀mí aya bàbá. Ọláró kẹ́ẹ̀mí àgbékẹ́ẹ̀mí ń kọ́. Aláṣẹ Goldsworth International. Ọlárẹ̀wájú ni ẹ ò màdìdọ́là Gbogbo gíga gíga Àkànní o.
Kò mà ní dọ́là rẹ̀ yín o.
Ọlọ́wọ́n bá. Ó má bá mi. Fẹ̀mí kúkúrú jẹ́ níyà.
Ó má fẹ̀mí kúkúrú jẹ́ ìyá kọ́lọ́ má fẹ̀mí kúkúrú jẹ́ èmi Adétọ́lá Àdùkẹ́ níyà àtẹ̀yìn náà o.
Ẹ̀kọ́ ọmọ Sẹ́ríkì. Àwọn kan láyé débi ọmọ fún ṣeré.
Eh?
Ìyá òyìnbó tó ń ta pépà ọkọ̀ láti fa. Ọláìdé ọmọ fún ṣeré, òyìnbó tó ta pépà mi o. Pépà táwọn kan sọnù. Pépà táwọn kan sọ ní wùnú ní. Pépà táwọn kan sọ ní wùnú wá. Òun làkàn ní Wàsíù mi. Òun ló láìdé ọmọ fún ṣeré. Ló sọ ní dọ́là tó dowó ńlá. Òyìnbó tó ta pépà ọ̀láìdé. Láìdé ọkọ̀ láti máa tù ú. Ọmọ bó ṣeré wàá ṣerú èyí fọmọ tiẹ̀.
Mo náà dáná ìyàwó fọ́mọ mi o.
Láìdé fowó ṣeré sọ pé pàdé owó.
Iná ràn, ó kọ ọmọ tí yóò fọwọ́ béèrú. Iná ràn, ee gégéré.
Fowó ṣeré sọ pé pàdé ọlá. Láìdé fowó ṣeré sọ pé pàdé ọlá.
Ó kọ ọmọ tí yóò fọwọ́ béèrú.
Láìdé ọmọ fowó ṣeré bí pépà ṣòro.
Iná ràn.
Ẹ̀yin òróró pépà. Iṣẹ́ Láìdé, owó Láìdé, iṣẹ́ Láìdé. Ọmọ fowó ṣeré sọ pépà dówó. Láìdé fowó ṣeré sọ pépà dọ́là. Láìdé ọlọ́run tó máa yọ ọwọ́ pépà lọ́rọ̀ tiẹ̀ torí pépà òun ló dowó. Pépà ṣáláwá ń tà bẹ́ẹ̀ rí. Ọláìdé mi ọkọ̀ làtìfá. Láìdé wọ́n bá bí wọ́n yóò àbẹ́rí. Sọ pé wọ́n ní kẹ́kẹ́ wà
Àgbàdo lẹ́nu. Irọ́ ní
láti kékeré. Lẹ́yìn tí tẹpá mọ́ṣẹ́. Wọ́n ti lọ́mọdé tó bá tẹpá mọ́ṣẹ́ arówó pè ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọláìdé Àkànní àpàdà sí burúkú òní kọ̀.
Padà sí burúkú ní kí n Adétọ́lá o.
Ayé wá sí nǹkan jẹ́.
Yọ̀tọ̀ mi ló yẹ ká dùn kẹ́ wà o. Òṣì ò dáa má má fi kàn mí o.
Owó ṣeré sọ pé pàdé owó.
Ọkọ̀ ọmọ tí yóò tọwọ́ béèrú.
Ọláìdé mi ọkọ̀ láti bá.